Bó bá ṣe jẹ́.
Nítorí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé nípìnlẹ̀ Ọ̀yọ́, èyí lohun tí Davido ṣe lamẹ́ríkà. Àrọ̀nì ò wálé, Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ dà fún ọ̀pọ̀ àwọn tó ń ké gbàjarè pé kí ìjọba ṣọ́ gbogbo ọ̀nà láti rí i pé àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà iléèwé mẹ́ta níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ táwọn jàǹdùkú ajínigbé lọ jí gbé wọgbó láti ọ̀sẹ̀ 3 sẹ́yìn padà wálé láyọ̀ àti àlàáfíà. Ọ̀kan lára àwọn tọ́rọ̀ náà sì ń ká lára gidi ní gbajúgbajà òǹkọrin hip hop táwọn ọ̀dọ́ fẹ́ràn dáadáa ní David Adeleke, táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Davido. Lọ́tẹ̀ yìí, bàbá àbèjì ti gbé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà kúrò ní ti abẹ́lé Nàìjíríà nìkan. Ó ti pe àkíyèsí gbogbo àgbáyé, gbogbo àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn olólùfẹ́ àríyá kárí ayé pé kí wọ́n wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, kí wọ́n sì bá wa dá sọ́rọ̀ ààbò tó mẹ́hẹ̀ yìí. Ọgbọ́n ńlá kan báyìí ni Davido, tí wọ́n tún ń pè ní bàbá àbèjì tàbí OBO, ọmọ bàbá olówó ta, tó fi jẹ́ pé láì sọ̀rọ̀ láì ṣàròyé, gbogbo ayé ló mọ ohun tó wà lọ́kàn rẹ̀ àti ohun tó ń fẹ́ kó ṣẹlẹ̀ lórí ìjínigbé àwọn ògo wẹrẹ akẹ́kọ̀ọ́ iléèwé Community Grammar School Èsìnẹ̀lẹ̀, LA Primary School Èsìnẹ̀lẹ̀ àti Baptist Primary School Yàwọ́ta tó wáyé lọ́jọ́ Friday, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí. Àjọ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kárí ayé, Fédération Internationale de Football Association, tí gbogbo èèyàn mọ̀ sí FIFA, ló fìwé pe àwọn ìlúmọ̀ọ́ká olórin tí wọ́n ṣàṣàyàn wọn láti wáá dá àwọn èèyàn lárayá gẹ́gẹ́ bí àmì pé àkókò ti fẹ́ tó fún ìdíje fún ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup Tournament, tí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún yìí. Davido ọmọ bàbá olówó sì jẹ́ ọ̀kan lára wọn. Níbi ayẹyẹ ọ̀hún, èyí tó wáyé lálẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹfà yìí ní gbọ̀ngàn ńlá kan nílùú Los Angeles lórílẹ̀‐èdè Amẹ́ríkà, nígbà tó kan Davido láti bẹ̀rẹ̀ eré, aṣọ àwọ̀lékè táwọn alákọ̀wé ń pè ní jákẹ́ẹ̀tì dúdú kan ló wọ̀, àmọ́ kì í ṣe jákẹ́ẹ̀tì ṣákálá bẹ́ẹ̀ o. Davido kọ àkọlé títóbi kan sára aṣọ yìí lẹ́yìn. Wọ́n kọ ọ́ síbẹ̀ pé "Bring them home" lédè òyìnbó, èyí tó túmọ̀ sí ẹ kó wọn wálé tàbí ẹ gbà wọ́n wálé lédè Yorùbá. Lẹ́tà gàdàgbà gàdàgbà ni wọ́n fi kọ ọ́. Fún àwọn tí ohun tí Davido ń sọ̀rọ̀ nípa rẹ̀ kò bá yé àti láti túbọ̀ fi ohun tó ní lọ́kàn hàn, gbogbo orúkọ àwọn akẹ́kọ̀ọ́ 39 tí wọ́n jí gbé nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni Davido kọ lọ́kọ̀ọ̀kan yíká àkọlé gàdàgbà rẹ̀ ọ̀hún láti fi àwọn tó ń bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ wọn lákàtà àwọn ajínigbé hàn. Bó sì ṣe dórí pèpéle tí yóò ti kọrin pẹ̀lú báwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn òyìnbó ṣe ń kókìkí rẹ̀ tí wọ́n ń pàtẹ́wọ́ fún un tí wọ́n sì ń gbádùn orin afẹ́ rẹ̀ tó, Davido bọ́ jákẹ́ẹ̀tì rẹ̀ yìí, bẹ́ẹ̀ ló ń jù ú sọ́tùn sósì tó ń jù ú sókè léraléra láti pe àkíyèsí àwọn èèyàn sí ohun tó kọ síbẹ̀ àti láti fi ẹ̀dùn ọkàn rẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà hàn. Bẹ́ẹ̀ ni Davido ṣe títí tó fi parí orin àti eré rẹ̀ lamẹ́ríkà. Tẹ́ ò bá gbàgbé, ṣáájú àsìkò yìí ni Davido ti sọ̀rọ̀ lójú òpó ayélujára rẹ̀ lórí Instagram àti ìkànnì X rẹ̀ pé kíjọba ṣàánú àwọn ògo wẹrẹ àtàwọn olùkọ́ wọn tó wà nínú aginjù yìí, kí wọ́n tètè ṣètò ìtúsílẹ̀ wọn. Àmọ́ títí di bá a ṣe ń sọ yìí, àwọn ajínigbé náà kò tí ì tú àwọn màjèṣín wọ̀nyí sílẹ̀ àtàwọn olùkọ́ wọn. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé kò yéé fojoojúmọ́ wáyé nílẹ̀ wa.